Ìlú rádaràda ni, network ìṣòro ni, ohun gbogbo pátápátá fún àwa ọmọ Yorùbá tí à ń gbé ní ìlú Nàìjíríà. Kò sí nǹkan tó lọ nírọ̀rùn fún wa rárá àtọ̀. A ní láti kúrò nínú oko ẹrú tí a wà yìí, tí a dẹ̀ ti kúrò níbẹ̀.
Tẹ̀síwájú fọmọ ilé àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá nation.
No going back.
Adúpẹ́ fọlọ́run o. Ẹ̀yin Olúwa lógo. Praise the Lord.
Hallelujah, hallelujah.
Yèyé Olúfẹ̀dà fóònù ló wò. Pásítọ̀ wa ní ilẹ̀ Yorùbá.
Yes, sir.
Àrólé Babalọ́lá.
Bẹ́ẹ̀ni.
Babalọ́lá tó ti ṣe miracle láti 1930 tó ti sọ fún Awólọ́wọ̀ yìí pé ìran Yorùbá máa dá dúró. Bẹ́ẹ̀ni. Wọ́n wá jẹ́ àkọ́bí Babalọ́lá, àkọ́bí ẹ̀rí.
Ọ̀kẹ́ hallelujah.
Àrólé Babalọ́lá rèé o. Kíkọ́ ibi tí Babalọ́lá tó ti ṣàdúrà, tẹ bá débẹ̀, kókò òwú níbẹ̀ dìde mọ́. Ibi tí Babalọ́lá omi fẹ́nìkan tó wọ́n mọ tó ti fẹ́ràn fún omi ẹ̀ sì sàn dìde.
Bàbá wa Chief of Imam ilẹ̀ Yorùbá ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́yẹn, tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ti wà sí ìkàlẹ̀ sí, wọ́n ti gúnlẹ̀ sí Ìsọ̀lú, ìlú Ìsọ̀lú ní ìpínlẹ̀ Kogi State. Ibẹ̀ ni wọ́n wà báyìí tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ tí ẹ ti ń wò wọ́n yìí.
Àmín.
Lórúkọ ọmọ.
Àmín.
Lórúkọ ẹ̀mí mímọ́.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ní agbára Ọlọ́run, tí òmìnira bá dé, Ọlọ́run ní dáwọ́ yìí sí o.
Àmín.
Gbogbo ẹ̀yin kọmíṣánná pólísì wa rèé. Lágbára Ọlọ́run bá ti gbòmìnira. Àá ní navy, àá ní air force. Lágbára Ọlọ́run.
Amen.
Ẹ̀yẹ ṣàdúrà fún lùlù ìkọ́mọ̀ parẹ́.
Ọlọ́run bàbá lọ polongo ara rẹ̀. Àsìkò ti tó, polongo ara rẹ̀. Ọlọ́run bàbá lọ́la polongo ara rẹ̀. Àsìkò ti tó, polongo ara rẹ̀. Ọlọ́run orédò polongo ara rẹ̀. Àsìkò ti tó, polongo ara rẹ̀.
Láì fi àkókò wa ṣòfò, àdúrà ló ní kí n gbà fún wa. Ó dá mi lójú pé ìlú Kogi ní ìlú Oko, ó dá mi lójú pé a ó ṣe àṣeyọrí.
Àmín.
Ní orílẹ̀-èdè tí a gbà yìí àti gbà á.
Amen.
Bẹ́nikẹ́ni bá sọ pé kò ṣeé gbà, òun ni ó kọjá lọ lórí ẹ̀. Mo wá fẹ́
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ìrìn àjò ní ẹ̀yìn odi, ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ wa yékéyéké, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á mọ̀ tí ẹ bá ń gbọ́ ohun tí àwọn bàbá wa sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Tí ẹ bá dẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣé gan ni.
A dúpẹ́ pé àwọn bí ìyàwó ìlú yìí.
Hallelujah.
Níbikíbi tí bàbá ọlọ́ba ti wọ̀, ògo adẹ̀ máa tàn jáde rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dúró gẹ́gẹ́ bí ìpè tó fi rán mi lákòókò yìí. Lẹ́yìn ìgbà tí o ti fi mí lélẹ̀, tó o sì jẹ́ kí n lè máa ṣiṣẹ́ náà. Nínú ìrìn àjò ìlú yìí, orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Yorùbá Nation, èyí tí àwa ti gbà, èyí tí ọ̀tá ò lè dá dúró. Lórúkọ Jésù, Olúwa mú wa tẹ̀síwájú.
Amen.
Láti òní lọ, tí a bá rí ẹnikẹ́ni nínú àwọn agbára àwọn Fúlàní tó fẹ́ gbé ọmọ wa nílùú yìí tàbí ní Kogi, ogun ẹ̀yìn lórúkọ Jésù kó dìde sínú wọn.
Amen.
Gbogbo ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ à ń ronú pé lọ́dí ọjọ́ alẹ́ yín
Ẹ má jìyà, èmi àti bàbá yà ò ní ṣe tá a fẹ́ ṣe mọ́. I'm now 76 years. Bẹ́ẹ̀ni, I'm now 76 years. Tó bá wá rí bẹ́ẹ̀, mo dúró nítorí pé kí àwọn ọmọ tó bọ̀ kó bàa lè dára fún wọn. Ìpè Babalọ́lá ni mo fi sọ̀rọ̀. Tí mo bá dalẹ̀ rẹ, ò ní dá mi lóhùn. Ṣùgbọ́n tí mi ò bá ti dalẹ̀ rẹ, tó mú mi tó ní ó yá dìde ọmọ, kì í ṣe ẹnìkan ló lè sọ pé òun pè mí sínú agitator yìí. Ìdarí ìwọ Ọlọ́run ni mo fi wọbẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lọ wọ́n tún dìde ogun sí wa ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Kogi, irú ẹni bẹ́ẹ̀ kó wọlé sùn lóòyè. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ jẹ́ ọmọ ìlú yìí tí a ti gbé ògo yín pamọ́ ní ilẹ̀ òkun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi láti àkókò ilẹ̀ kí ògo yín kó máa bú jáde. Gbogbo ẹ̀yin ọmọ òkun ní ilẹ̀ òkun, èyí tó kan Èkìtì, èyí tó bá kó igi Mo sọ pẹ̀lú àṣẹ ìpè ní gbogbo ibi tí ilẹ̀ yín dé.
Ẹ ṣé gan ni.
Tí a
Koiki Media, bringing the world closer to your doorstep.
Olúwa máa ṣàbò yín. Ó dá mo sọ̀rọ̀ jáde. Gbogbo ibi tí wọ́n kó pamọ́ sínú igbó, lórúkọ Jésù, kó dìde ogun ìjà sí wọn. Mo ní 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 kó dìde ogun ìjà sí wọn. Ó pé mo pè sífù ìmọ̀mù lọ́jọ́ kan, mo ní àwẹ̀. Ewé ìjáwó láṣẹ ti Kwara. Mo wà Kwara, mo wà lẹ́kìtì, mo wà Kogi, gbogbo ẹ̀ ni mo wà. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá lọ ní délé ìlérí tó fi àgàbàgebè ṣe, irú ẹni bẹ́ẹ̀, ogun ẹ̀yìn kó dìde sí irú ẹni bẹ́ẹ̀. Gómìnà ló ní kò ní ṣe ṣe ni, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́pàá ló ní òní ṣe ṣe ni, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. A ò ní ìdí ìtàjẹ̀ sílẹ̀ o. Ohun táwa ń sọ rèé o. A ò ní ìdí ìtàjẹ̀ sílẹ̀. Gbogbo ẹni tó bá rèrò ìtàjẹ̀ sílẹ̀ lórí òmìnira yìí, irú ẹni bẹ́ẹ̀ kó fẹ̀mí ara ẹ̀ jí. Ògo ni bọ́ọ̀lù lókè ọ̀run. Hallelujah.
Mo gbàdúrà fún sí ìmọ̀mù tó ń lọ lọ́sàn àti lóru lórúkọ Jésù, òní òní faragbọ́ba. Àwọn ajínigbé ò ní rí ọjí gbé. Mo ní lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò máa tì ọ́ lẹ́yìn. Ọba ọba yóò máa tì ọ́ lẹ́yìn. Orílẹ̀-èdè yìí, nígbà tó bá túbọ̀ tún ṣẹ̀ṣẹ̀ tán, lórúkọ Jésù, wọn ò ní fi ọjọ́ ìwájú. Wọn ò ní fi gbogbo wa ṣàwátì. Bá mi gbọ́rọ̀ Olúwa o, gbogbo bó ti ṣiṣẹ́ yìí, lórúkọ Jésù, ò ní ṣubú lọ́sàn-án. Gbogbo ẹ̀yin ọmọ ológun mi, gbogbo ẹ̀yin ọmọ ológun, ẹ gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi, ọba yóò ní báyìí o. A ó ṣàṣeyọrí o. Gbogbo wa tí ó bẹ lókèèrè, àwọn ọmọ ogun tó ń ṣiṣẹ́ yìí tọ̀sán àtòru tí wọ́n náwó wọn, lórúkọ Jésù, ẹ ò ní kábàámọ̀. Gbogbo àwọn tó mọ̀ títọ́ ṣiṣẹ́ yìí, wọ́n gbàdúrà fún bàbá wa Akíntóyè, wọ́n gbàdúrà fún Sunday Ìgbòho, gbogbo wọn lórúkọ Jésù, Olúwa kó dì wọ́n mú. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́ lótìtọ́ àti lódodo ni o. Gbogbo ẹni tó bá ń ṣe lótìtọ́ àti lódodo. Gbogbo ẹni tó bá ń ṣe lótìtọ́ àti lódodo. Lórúkọ Jésù, kò ní ìfaragbá ọmọ. Àwọn èrè ìlérí náà. Àti ẹ̀jídé rẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise Jesus' name.
Amen.
Fẹ́mi Àmúra, òní ní 24 Thursday. Ìlú Kogi, ìmọ́lẹ̀ ti wọbẹ̀.
Amen.
Máa tó rógbà ajínigbé mọ́ o.
Amen.
Ìdùnnú ló kù o.
Amen.
Ìgbà tá a bá padà wá sí Kogi, àwọn àti celebration ni.
Amen.
Níbo ni wá ilẹ̀ wá dé? Ní Kogi tí gbogbo wọn gbọ́ kalẹ̀ lónìí. Ìlọ́kọ̀jà ní báńkì wa o. Muritàlá bìbí yẹn bẹ̀rẹ̀ báńkì wa. Ó wá lọ sí Tàwárì, lọ sí Òkèlè wá báyìí. Ibi tí ìrà wà ló di ìlú Ìbìrà. Ibi ìrà, ọ̀rẹ́ mi kò ló ń pè ibi ìrà bẹ̀ òní ló di Ìbìrà.
Bẹ́ẹ̀ni, ibi ìrà.
Ibi ìrà. Níbo ló ń pè? Ibi ìrà bẹ̀ òní ní pé ibẹ̀ ní ti ń dáko. Òun ló di Ẹ̀rí pé gbogbo ọmọ ìlú Ìbìrà, ẹ̀yà wo ò sí lúlù kàmáláyé tayọ Kogi.
Ìbìrà.
Wọn ò ní local government kẹ́kẹ́ ní gbogbo Nàìjíríà tayọ Kogi. Ọ̀kọ̀ tayọ Kogi yàtọ̀ fún kòtò ká sí ọ̀tẹ́. Ẹ̀yà wa. Tẹ́lá wá pè ní Ìbìrà. Wọ́n máa wá ṣe ọdún táwa Yorùbá máa ń ṣe, òun náà lọ́dún eégún.
Ọdọọdún ló máa ń sọdún eégún, gbogbo ẹ̀yà tí wọ́n ti sọdún eégún, ìran wa ni wọ́n. Tẹ bá wọ aṣọ tí wọ́n wọ̀, aṣọ òfì ni wọ́n wọ̀ nílùú Ìbìrà.
Bẹ́ẹ̀ni.
Ìbìrà, ọmọ ìyá Yorùbá ni wọ́n o. Tó ṣe ṣe ẹ má gbàgbé lé o. Gbogbo local government ti bẹ nílùú Ìbìrà, ọ̀dọ̀ wa ló padà bọ̀ wá sí. Mo ti pè wọ́n, mo ti bá wọn sọ̀rọ̀ àṣẹ mítìnì. Mo ní kó fún mi ní ọmọ wọn kan ṣoṣo tó represent ilẹ̀ Yorùbá. Wọ́n ti wá fún mi ní Alájà Kútẹ̀ Adíjàtù. Òun láti ṣe yèyé oge nílùú Ìbìrà. Gẹ́gẹ́ bí yèyé oge ní Ògùn State, Abẹ́òkúta Bọ́sibí Abíọ́dún. Yèyé oge ní Abẹ́òkúta rèé, Yèyé Olúfẹ̀ ó rèé o, bàbá pẹ̀lú. Yèyé Olúfẹ̀ rèé o, ọmọ mi nù. Láti Canada ló ti dé sí Nàìjíríà. Òun ló mójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní Ògùn State. Bẹ́ẹ̀ náà la nílùú Ìbìrà àti báwọn ṣe méjì tó pọ̀, but a gbọ́dọ̀ máa pariwo ẹ̀. Ní agbára Ọlọ́run, ìgbà tá a bá tó padà wá síbí yìí, a máa rẹ́rìn flag yìí ni.
Amen.
Fẹ́lẹ́lẹ́ ló máa fẹ́. Máa fẹ́. Fẹ́lẹ́lẹ́ ló máa fẹ́. Ee, ló máa fẹ́. Àsíá o, Yorùbá Nation.
Lọ́lá ni ó máa fẹ́.
So ó ti di àṣẹ báyìí. Ìgbà tábà tó padà wá bí báyìí, àbá wa pè ní district by district. Àbí?
Bẹ́ẹ̀ni.
Commissioner, honourable, minister, governor, àtúntò náà yóò ṣe máa rí ìlú lágbára náà. Gbogbo ẹ̀yin àwọn tẹ wọ́n wà nílùú diaspora, àwọn afáàtì kò yí dá yín lójú tẹ́ ẹ gbọ́ sí àrólé Babalọ́lá sọ. Age of 76 years láti àlàáfíà bíi bá a ṣe ṣe wàhálà kẹ́ ìyá náà ti wọ 78 years. Àwọn náà ṣe wàhálà nu o. Àwọn òbéèrè account kan, omi ò dákàntì abẹ́ dákàntì lẹ̀ kọ́kọ́ kó di. Èmi ò bá wọn dákàntì lẹ̀ o. But mo mọ̀ pé Ọlọ́run ó bá wa yọ yẹ̀gbò kúrò nínú ọkà. Ẹni tí ń ṣiṣẹ́ ọ̀tọ̀ làwọn tí ń náwó. Àwọn akẹ́kọ̀ọ́ ń gbọ́ ilẹ̀ Yorùbá ni ó sì ná, but àwa tí wọ́n fọ́ náà lónìí. Aláàgbà òmìnira yìí. Ẹ tàbí ni.
Àmì àṣẹ.
Tàbá wá gbà tán, ààyè yẹ̀gbò kúrò nínú ọkà.
Bẹ́ẹ̀ni.
Yẹ̀gbò rèé o, ọkà rèé o. Ẹ̀yin tẹ́ ń tàn wá tẹ́lẹ̀, ẹ̀yin rèé. Àwa tá a dó lérò òtítọ́, àwa rèé. Ẹ̀yin tẹ́ bá dó lérò òtítọ́, ẹ̀ náà wọ́n sókè. Praise the Lord!
Hallelujah. Hallelujah.
Praise the Lord!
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 Hallelujah.
Kò fẹ́ mi wá ní tó gbogbo Kìrìsìtẹ́nì tó bá wà nínú ìlú yìí, afẹ́fẹ́ ẹjọ́ yẹn ẹgbẹ́ yọ̀ọ̀kà ee tí ọ̀fẹ́ yẹn ìfẹ́. So yọ̀ọ̀kà ẹ̀rẹ́dítà yọ̀ọ̀kà kí ni amọ̀ra wa ẹ̀yin àwa Kìrìsìtẹ́nì, torí èmi Kìrìsìtẹ́nì, èmi Mùsùlùmí, èmi lẹ́sẹ̀ láwà ní àwa Yorùbá àyíká sẹ́sìn àbá àmọ́jà sẹ́sìn. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́ o. Fẹ́mi dúpẹ́ lọ́wọ́ gbogbo olé, lọ́wọ́ Erelú ẹni ní London àti gbogbo àwọn èèyàn wa pátá tí wọ́n tọ́jú wa látàná. Ọlọ́run dúpẹ́ fún yín o, bá a dúpẹ́ lọ́wọ́ àmúra lọ́rùn.
Yorùbá Nation. Yorùbá Nation.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo ní kò ní sú wa, kò ní rẹ̀ wá. A fi àkókò yìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá gbogbo wa sílé ayé. A dúpẹ́ lórí àwọn bàbá wa àti àwọn ìyá wa. A dúpẹ́ pé a dá ọjọ́ ìlànà àtàlàáfíà tó kù, tí ò sí wàhálà, tí ò sí aburú. A dúpẹ́ àwọn tó rìnrìn àjò láti ọ̀nà yìí. Wọ́n dé bá wa láyọ̀ àtàlàáfíà tí àrùn bá sílẹ̀ náà, àrùn bá jí gbé lọ́nà. A dá gbogbo ògo àti ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ bá mi kí hallelujah. Ẹ ṣé wa bí àkókò dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Professor Bánjí Akíntóyè. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa ti Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. A dúpẹ́ dókítà yẹ dókítà wa, the newest doctor in the world, the newest doctor in Yorùbá race. Bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho, Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, bàbá Jíbì máa ẹ̀ṣẹ́ ẹ̀ka àbọ̀ àmàlẹ́ yín bá a tún máa pè yín lẹ́tà tó máa padà wá bí ayọ̀ tó ti gbélé lọ́nà máa bá wa yọ̀ àti ẹ̀ padà bí láyà àtàláfíà. Àwọn akẹ́kẹ́ ojú náà, àdúpẹ́ àárín yín lẹ́rìn wa, inú wa dùn. Lẹ́tà tó máa padà wá sí ire àti ayọ̀ tó gbélé lọ lẹ́ máa wá bá wa ṣe.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ ìyá wa Aya Olú, àwọn náà ti gbà wá lálejò láti àná.
Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, iyán ni àtijọ́ náà mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Àtijọ́ ráì, àtijọ́ chicken.
Kódà ẹ̀kọ́ mi ti fẹ́.
Ìyá àgbáyé òní dàgbàyà.
Àmín.
Àwọn máa rí yín bá.
Àmín.
Ànígbà tí a ti padà wá sí orílẹ̀-èdè yìí, ire ayọ̀ tó ti báyìí lọ, làmá yọ̀.
Àmín.
Bọ́lá ó ti ṣe é nìyẹn.
Àmín.
Ìyàwó Erelú àti Ògùn State lọ́ ti wá. Adúpẹ́ fọlọ́ fún tóbi láyọ̀ àtàláfíà. Lágbára Ọlọ́run tí wọ́n máa padà lọ, ayọ̀ àtàláfíà tó ti kúrò náà lọ́ máa fi padà délé.
Àmín.
Àdínkù aburú sẹ́nikẹ́ni.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó tì wá lẹ́yìn. Àwọn ìyá wa
Méje dùkún.
Lọ́sàn-án, láàárọ̀, lóru, gbogbo gbà. Àwọn ni. Kò sí gbà ká pè wọ́n tẹ́fẹ́fẹ́ pè wọ́n lẹ́kùn 12 òru. Wọ́n á dìde, wọ́n á dá wa lóhùn. Màmá, àgbà yín á kalẹ̀. Àwọn máa rí yín bá, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Mọ́mí wa náà, retire
Not tired.
But not tired.
But not tired.
Road safety officer, àwọn náà ti takuntakun.
Àwọn tí ó head Yorùbá Nation fún
Road safety.
Bọ̀ kí ṣe state Kogi lè máa dúró sí, gbogbo ilẹ̀ Yorùbá lè máa fi ṣe head sí.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ o, àṣẹ o.
Àṣẹ.
Mọ́mí wa Ayọ̀délé. Adúpẹ́ lọ́wọ́ yín mà. Màmá máa rí yín bá. Adúpẹ́ lọ́wọ́ àfáà wa, àfáà Ọlọ́run láti Mọ̀fà. Àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìjà ńlá kò ní rẹ̀ yín. Secretary wa ní gbogbo Kogi, secretary coordinator tí bá ti wẹ̀ yín bá àwọn ni mò ń rí. Àwọn náà ní kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ẹ ké hallelujah.
Brọ́dà mi, brọ́dà mi. Ẹ bá ti rí mi, ẹ ti rí wọn. Ẹ bá ti rí mi o, ẹ ti rí wọn. Àwọn ìbúra Táíwò Olúbọ̀rìn. Àwọn ló ń gbé láti Lọ́kọ́jà títí sí Ẹ̀fẹ̀, dé Òkè, sí Àyèré, àjọ ń gbé káàkiri ìpínlẹ̀ ìjọba kò ní sú yín. Gbogbo ẹ̀yin jagunjagun lórí ọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. A máa máa rí yín bá. Inú yín ni Nàìjíríà Yorùbá Army ti máa jáde. Inú yín ni Yorùbá Air Force ti máa jáde. Inú yín ni Yorùbá Navy ti máa jáde. Yorùbá Custom inú yín ló ti máa jáde. Yorùbá Civil Defence inú yín ló ti máa jáde. Gbogbo paramilitary ti ń bẹ lórílẹ̀‐èdè gbogbo àgbáyé inú yín ló ti máa jáde. Ẹ ní fẹsẹ̀ gún, ẹ ní síta. Lágbára ti Ọlọ́run, a ní gbọ́ aburú sẹ́nikẹ́ni yín. Àwa kí ìyá wa bọ̀ pàtàkì. Mọ́mí wa àti yín náà kò ní sú yín, kò ní rẹ̀ yín. Mọ́mí wa Sálà, àwọn ló ti gbogbo ìyàgbà mú, kò ní sú yín mà, àwọn máa rí yín bá. Àwọn ìyá wa tó wà ní diaspora, mọ́mí wa Helen Ọbáfẹ́mi, lágbára ti Ọlọ́run, àìsàn fún ọmọ yín. Erelú fún gbogbo ilẹ̀ Yorùbá, àìsàn ti jìnnà sí yín. Ikú ó ti jìnnà sí yín. Ẹ máa kéré oko délé. Ẹ lọ sílùú òyìnbó nítorí pé ìlú yìí ò fara rọ. Mo gbà ládùúrà pé ìgbà tẹ́ bá máa padà wá, ìlú láti tùbá ti tùṣẹ́. Gbogbo làálàá yín náà, èrò oko láti bẹ̀ máa kó wá sílé. Nínú ọlá, nínú ọrọ̀, nínú ìbùkún, nínú ìdùnnú, bẹ̀ máa kó wá bá wa. A gbàdúrà fún ìyá wa náà. Bọ́lá, Alájà Bọ́lá, àwọn náà wà ní Canada. Ọmọ Kogi náà ni wọ́n. Àwọn náà, àdúrà wa lórí wọn kò ní já sásán. Ìrànlọ́wọ́ wọn sí wa, Jésù ọba ìyára máa bùkún wọn. Muslim ni wọ́n, alájà ni wọ́n, Allah ò ní fi wọ́n sílẹ̀. Inú gbogbo wa máa máa dùn, ọkàn wa máa balẹ̀. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, bàbá lè fojú ara wa rí yín bá. Gbogbo ẹ̀yin warrior kò ní sú yín o. Gbogbo ọ̀dọ́ ìlú yìí kò ní sú yín. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ ogun kò ní rẹ̀ wá. Àwọn ìyá wa, ẹ máa pọ̀ wá pẹ́. Ẹ̀yin bàbá wa táwọn Fúlàní, àwọn bòróró tí wọ́n jẹ́ kẹ́ lọ sóko mọ́, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ wọn. Àwa la nílẹ̀ wa. Ẹ̀yin kan lè wá bọ́ halẹ̀ mọ́ wa lórí ilẹ̀ wa. Àwa la máa lé wọn padà sí wọ́n ti wá. Ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí gbóná mọ́ wọn. Gbogbo ilẹ̀ ogun láti wákàtí àti ọ̀gbọ́n bẹ̀rẹ̀ sí gbóná mọ́ wọn. Darandaran wọn àti àwọn màálù wọn. Àwọn máa ní wọ́n ní àwọn nílé ìgbé lórí ilẹ̀ wa mọ́. Ìgboro máa dé bá wọn ní. Ọkàn gbogbo wa balẹ̀. Inú wa dùn. Aboyún wa bí tìbítìbí. Gbogbo wa, àwọn tó ń wá ọmọ náà á pèsè ọmọ fún wọn. Àwa ọ̀dọ́ tá à ń wáṣẹ́ iṣẹ́ alálùbáríkà náà á pèsè wọn fún wọn. Ilẹ̀ lérí tá à ń lọ náà, aṣojú ẹ̀mí wa. A máa débẹ̀ láyọ̀ àtàláfíà. A ní fọmọ sí, a ní fàyà sí, a ní fọkọ sí, a ní fi bàbá wa sí, a ní fi ìyá wa sí. Ọkàn wa balẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Gbogbo media, Koiki Media, Koiki Worldwide. Bringing the world closer to you.
Bringing the world closer
to your doorstep. Koiki Media. Yìí. Koiki Media, ẹ máa kórè oko délé. Bàbá wa Koiki, ẹ máa kéré oko délé. Nílùú ọba tẹ wà lọ́hùn, ẹ máa padà wálé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ẹ máa kẹ́rù, ẹ máa kẹ́rù bọ̀ lọ́hùn.
Àṣẹ.
Wa balẹ̀.
Àṣẹ.
Wa dùn.
Àṣẹ.
Wa ti ṣe.
Àṣẹ.
Ayọ̀ náà gbígbà.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Láì lórúkọ Jésù.
Ẹ bá wa ṣe one minute silence fún Tolú Arótilé. Bàbá wa máa bá wa ṣàdúrà fún.
Tolúlọpẹ́ Arótilé.
Ara àwọn akíkanjú wa tí wọ́n padà nù nìyẹn.
Ọmọ wa tí Nàìjíríà gọọmenti padà nù. The first female helicopter pilot in Nigeria.
The best, the best woman, the best.
So one minute silence fún
Wọ́n ní ká á ní one minute silence fún wọn. Ẹ bàbá wa fi àdúrà.
One minute silence, ẹ jọ̀ọ́.
Àti General Ìrèfín, ọmọ ogun náà ní General Ìrèfín, wọ́n mọ̀ọ́mọ̀ pa wọ́n dànù ní Nàìjíríà gọọmenti ló pa wọ́n dànù. A ṣe one minute silence fún gbogbo wọn.
Amen.
Ẹ kó lọ ìlú ọpẹ́.
Kó lọ. A ò fẹ́ kó lọ.
Láàrin wa, ó jẹ́ àkọ́kọ́ obìnrin nílùú Áfíríkà tó ń wa plane tó jẹ́ Air Force, lọ́jọ́ mọ okun, lọ́jọ́ mọ Kogi State tó lọ láàrin ọlọ́sàbà wa kẹ́ ẹ. Ọlọ́sàbà wa kẹ́ ẹ. Ìyá tó bí nígbà tí mo dọ́dọ̀ ẹ̀, ìyá tó bí náà ọmọ kékeré, òun náà ọmọ èkó. Ẹ wá wo tí ó fi ran àwọn ẹbí lọ́wọ́, ẹ wo tí ó fi ran gbogbo òlú lọ́wọ́, wọ́n sì pa á. Ìdí rèé tá a fi sọ pé à ń lọ, à ń lọ àbá à ń lọ báyìí.
À ń lọ.
Ó tó gẹ́ àbí òtó gẹ́ báyìí? Yorùbá Nation.
Gbogbo ìgbà.
Ìṣẹ́ wà.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà dìde.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation.
Ẹ ṣé gan ẹ̀yin tí
Ẹ ṣé adúpẹ́ o, adúpẹ́ o. Adélé má rí àkóyá ibi o.
Ẹ ṣé ẹ̀yin tí ẹ ń wò wá ní ilé lóko ní ẹ̀yìn odi ní ìrìn àjò, ẹ ṣé gan ni, a dúpẹ́ ní ọwọ́ yín.
No going back, Yorùbá Nation. Orílẹ̀-èdè tẹ̀síwájú, orílẹ̀-èdè Yorùbá tẹ̀síwájú. Ayé yẹn wọ́n láti ṣe òkè. Ẹ̀yẹ yẹn wọ́n láti ṣe ètùtù. Yorùbá Nation, no going back. Èèyàn ní láti ṣe ọmọ Yorùbá láti ṣe kó bàtà ní mọ́tò. Wọ́n ní kẹ́kẹ́ kárí wa wá.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń wò wá, tí ẹ wà ní ilé lóko ní ẹ̀yìn odi, wípé ẹ ṣé gan ni o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ like, ẹ̀yin tí ẹ love, tí ẹ dẹ̀ share, ẹ ṣé gan ni. Ibi làwọn parí rẹ̀ sí. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin lẹ́ẹ̀ máa bọ̀.